Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀sí wọn wá. This is Club Log XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tún ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára lórí orò táwọn Fúlàní fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá. Bàbá Adébáyọ̀ ní àwọn rí ẹ̀jẹ̀ púpọ̀ o, àti pé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ló máa kú o. Wọ́n tún fohùn ìkìlọ̀ ránṣẹ́ sí Sunday Igboho. Wọ́n ní ìkìlọ̀ ńlá lélẹ́yìí o, pé àwọn kan ń dọdẹ ẹ̀mí ẹ̀, bí wọ́n ń ṣọ́ lójú méjèèjì bó ṣe rìn kákàkiri. Wọ́n ní ṣùgbọ́n Olúwa máa fún ṣe o. Wọ́n ní kó máa ṣọ́ ìgbésẹ̀ tó bá ń gbé kákàkiri torí àwọn kan ń track ẹ̀. Àdẹ̀mọ̀ pé kòkòrò tó ń jẹ́ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. So olóyìnbó wọn ní kan máa ṣọ́ra ṣe gan. Ìkìlọ̀ tún jáde, wọ́n ní ex-president Nàìjíríà kan máa kú o. Wọ́n ló ti daṣọ kú bora báyìí o, ó kàn rìn bí alààyè ni o. Wọ́n lélẹ́yìí lágbára náà o. Wọ́n dẹ̀ ṣe ohun ìkìlọ̀ fún gbogbo àwọn obìnrin tí wọ́n lọ sí night club kákàkiri. Wọ́n ní àwọn tó fẹ́ lo ẹ̀mí àwọn èèyàn pọ̀ gan-an, tó fẹ́ fẹ̀mí wọn rúbọ. Wọ́n ní ìkìlọ̀ ńlá lélẹ́yìí o. Àwọn ritualists wọ́n máa wà at work seriously gidi gan. Wọ́n dẹ̀ fún ẹ̀ka tó padà sórí Sunday Igboho. Wọ́n ní wọ́n kìlọ̀ fún gan-an, wọ́n kìlọ̀ fún gan-an because ẹ̀dá pé Sunday Igboho náà lọ sọ́dọ̀ àwọn ọba oríṣiríṣi ilẹ̀ Yorùbá kákàkiri. Kán má gba gbogbo nǹkan tó ń bá wọn sọ gbọ́ o, káwọn náà máa fojú kan ṣọ́ everywhere o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ àwọn prophecy lẹ́nu bàbá Adébáyọ̀.
Rán mi láwọn iṣẹ́ kan, mo dẹ̀ fẹ́ jẹ́.
Lord sent me on errand and I want to deliver the messages.
Ẹ kọ́ tí mo fẹ́ sọ ẹ sílẹ̀ o.
Write these things down.
Olúwa sọ fún mi pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan, ìṣẹ̀lẹ̀ ibi kan, ó fẹ́ ṣẹlẹ̀ lọ́tọ̀wọ́ àwọn Fúlàní lórílẹ̀‐èdè.
The Lord said one bad incident, one incident that comes with sorrow wants to happen through the Fulani this nation.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Ìṣẹ̀lẹ̀
An incident, an incident of evil, an evil one,
ìṣẹ̀lẹ̀ ibi kan, ìṣẹ̀lẹ̀ búburú ni, kélé yìí má gbilẹ̀,
so that these will not be rooted, it will not be established,
kó má mú kí àgbàrá ẹ̀jẹ̀
so that there will be no blood but to flow.
kó ṣàn, Kí àwọn ọba ilẹ̀ Yorùbá kan lọ gbàdúrà dáadáa.
Let the kings in Yoruba land go and pray very well,
Kí ìṣẹ̀lẹ̀ yìí má mú nínú wọn lọ.
so that this incident will not take away some of them.
Àwọn ọba ilẹ̀ Yorùbá.
The kings in Yoruba land.
Olúwa ní wọ́n ti pinnu ẹ̀.
The Lord said they've already planned it.
Wọ́n ti pinnu ìṣẹ̀lẹ̀ yìí pé kó ṣẹlẹ̀.
They've planned this incident that it should happen.
Olúwa ní wọ́n ti pinnu ẹ̀.
The Lord said they've planned it.
Wọ́n ti pinnu ẹ̀.
They've planned it.
Ọlọ́run ní kí gbogbo ìran tó ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbàdúrà.
That let every tribe, let every race in Nigeria and pray.
Kí wọ́n gbàdúrà.
They should pray.
Olúwa ní kán gbàdúrà o.
The Lord said they should pray.
Olúwa ní kán gbàdúrà o.
The Lord said they should pray.
Ẹ gbàdúrà sí eléyìí.
You pray concerning this.
Èkejì nínú rẹ̀ náà, ẹ jẹ́ á gbàdúrà o.
The second one, in part of it, let's pray.
A mú mi rí àwọn ibì kan
I'm made to see some places.
bíi gbọ̀ngàn.
It's like a hall.
Gbọ̀ngàn, gbọ̀ngàn ńlá.
A hall, a very big hall.
Gbọ̀ngàn tó tóbi.
Like a big auditorium.
Bí a bá sọ pé inú ìjọ ńlá.
Like a big church.
Bọ́ǹbù sọ ń bẹ̀.
And there was a bomb blast there.
Eléyìí mi ayé gan.
And this one really shake the world.
Ẹ kọ́ lẹ́ o.
Write it down.
Ẹ kọ́ lẹ́ o.
Write it down.
Ẹ kọ́ lẹ́ o.
Write it down.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ìjọba tó wà ní orílẹ̀-èdè,
The government in this nation,
káwọn wòlíì wọn bá wọn gbàdúrà, máa mọ̀ mọ̀ sọ.
Let their prophet pray for them. I will intentionally say it.
Kíjọba yìí lọ gbàdúrà.
Let this government go and pray
Káwọn tó jẹ́ sàràkí sàràkí láàrin wọn má bàa kọjá lọ.
so that those that are important, the dignities among them, will not pass away.
Kì í ṣe kú ìbọn.
Not the death from gun.
Bíi pé wọ́n máa lo nǹkan para wọn.
It's like using something to kill themselves, the high rank among them.
Ẹ̀yin tẹ́ wà House of Assembly, tẹ́ ẹ jọ ń jẹ̀jẹ̀ kú jẹ, gbàdúrà.
Those in House of Assembly, pray,
Ẹ gbàdúrà o.
Pray.
Èmi ò lè gbàdúrà fún yín
I can't pray for you
torí ẹ ṣe dáadáa.
because you are not doing good.
Ariwo ẹkún fẹ́ sọ ní orílẹ̀-èdè.
There's going to be cry in this nation.
Èmi ò ní tàn yín o.
I will not deceive you.
Ohun tí Olúwa bá sọ lèmi ó sọ.
I will tell you whatever the Lord says.
Mo ti ń gbé gbogbo ẹ̀mí, eléyìí ò ṣe gbé mi.
I've been swallowing many of it, but now I can't swallow this.
Kàn gbàdúrà.
They should pray.
Kàn gbàdúrà sí eléyìí dá
They should pray concerning this very well. Very well.
Kàn gbàdúrà.
We should pray.
À á gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí.
We're going to pray right now.
Lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Right now. Right now, we're going to pray.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó máa di ẹ̀mí, ẹ̀mí, ẹ̀mí.
Some incidents
A máa gbàdúrà kí àìsàn ọkàn, àìsàn ọkàn kó má pọ̀.
that has to do with life. Sicknesses that has to do with the heart that will not be so numerous.
Àìsàn ọkàn.
Sicknesses of the heart
Ah, heart, yes, kó má pọ̀.
So that will not be numerous.
Kì í ṣe lórílẹ̀‐èdè yìí nìkan o.
Not in this nation alone.
Olúwa ní ká gbàdúrà lórí eléyìí.
The Lord said we should pray concerning this.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Olúwa ní ká gbàdúrà lórí eléyìí.
The Lord said we should pray concerning this.
Ọlọ́run sọ mí ká gbàdúrà lórí eléyìí.
The Lord said we should pray concerning this.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Bí ọdún 2 bíi 3 sẹ́yìn.
About 2, 3 years ago,
Mo sọ prophecy kan, mo pariwo lórí Àṣàbí.
I gave a prophecy on Ashabi Media.
Olúwa tún tọ̀ mí wá again.
The Lord came to me again.
Olúwa ní sọ fún Sunday Ìgbòho kó tún ṣọ́ra dáadáa.
The Lord said I should tell Sunday Igboho that I should be careful very well.
Olúwa tún tọ̀ mí wá.
The Lord came to me again.
Sunday Ìgbòho.
Sunday Igboho should be careful very well.
Jọ̀ọ́ ṣọ́ra o.
Please be very careful.
Ṣọ́ra o.
Be very careful.
A fi àwọn kan wọ̀n mí
I was showed some people concerning you.
nípa rẹ. Wọ́n bá dúró, mo mọ̀ wọ́n, mo sì morúkọ wọn.
If they are standing, I know them, I know their name.
Wọ́n ń tọpinpin rẹ, wọ́n ń tọpinpin rẹ, wọ́n ń tọpinpin rẹ.
They are tracking you, tracking your steps.
Wọ́n dẹ̀ tún ń bá ọ rẹ́rìn.
And they're also laughing with you.
Ṣọ́ra gan jọ.
Please be very careful.
Ṣọ́ra gan.
Be very careful.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Torí pé mo rí pé àsíá tó gbé dání,
Because I can see that the flag that you are holding has inspiration
ó ní ìmísí nínú, ó sì ń pa àwọn àsíá míì.
and is also killing other flags.
Àsíá rẹ̀ ó ń mú kí àwọn àsíá kan wó lulẹ̀.
Your own flag is making some flags to fall.
Ṣùgbọ́n bí àwọn àsíá yìí ṣe ń wó lulẹ̀ yìí,
But as these flags are falling,
àwọn tó ní àwọn àsíá yìí, inú wọn ò dùn, wọ́n sì ń tọpinpin rẹ̀.
the owners of these flags, they are not happy with you. They are still trying to trace your tribe and track you.
Ṣọ́ra o, ṣọ́ra, ṣọ́ra jọ.
Be careful.
Jọ.
Be careful.
Má túra lẹ̀ o.
Please don't lose guard.
Praise the Lord.
Hallelujah.
Kì í ṣe bí ti gbẹtugbẹtu o. Má túra lẹ̀ ní Olúwa Lọ́run àwọn ọmọ ogun wí. Ṣọ́ra gan.
Be very careful.
Ṣọ́ra gan.
Be very careful.
Jọ ọ̀gá yìí, ṣọ́ra.
Please be very careful.
Ṣọ́ra o.
Very careful.
Ṣọ́ra o.
Very careful.
Lóòótọ́, ìran wa yìí ò dáa.
Truly, our generation is not good.
Ìran àwa Yorùbá, ìran ìkà ni.
This generation of Yoruba race is a wicked one.
Ìran burúkú ni.
Is a wicked one.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
I saw ex president.
Orí àwọn tó ti jẹ ààrẹ rí.
Ex president.
Àwọn tó ti jẹ ààrẹ rí.
Very soon, this is the ex-president. She will pass away. It's a small time. Already is in departure, departed, departure lunch, departure lunch. Okay. Departure lunch, abi? Lunch, lunch. Lẹ́ẹ̀pa wá sẹ́. Praise the Lord. Praise the Lord dáadáa. Yẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Kí àwọn ológun
Let our military men
ẹ múra yín dáadáa.
Be well prepared.
Oṣù sóṣù tó ń bọ̀, sóṣù October, kán má bàa kọlù yín níbi tó ga.
This month, next month to October, so that they will not hit them at a very strategic place.
Kí àwọn tó ń da ilẹ̀ Haúsá rú
That those that are disturbing the northern part of the country will not hit you.
kán má bàa kọlù yín. Ìran ni mo rí, mo dẹ̀ ń sọ báyìí.
It's a vision, and I'm saying it now the way the Lord showed me.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Mo rí wípé
I saw it that
mi ò mọ orílẹ̀-èdè yẹn, bóyá Europe, bóyá America, I don't know.
I don't know the particular country, whether it is Europe or America.
Mi ò mọ bẹ̀ yẹn o.
I don't know the place to be precise.
Bọ́ǹbù kan ṣàdédé sọ kùlà.
Bombs were just exploding one after the other, exploding one after the other, exploding one after the other, exploding one after the other.
Kula. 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 Praise the Lord.
Hallelujah.
Ṣùgbọ́n ẹni tó ń sọ bọ́ọ̀bù, mo rí pé wọ́n ṣabalẹ̀.
But I can see that the person behind this ugly incident was brought down.
Ẹ máa gbàdúrà fún President Putin.
Please be praying for President Putin.
Mo rí bí níbi suit ẹ̀ báyìí, suit ẹ̀. Mo rí mark red, mark red níbí.
I saw something along his suit
Mo rí mark red lẹ́yìn ẹ̀.
at the back.
Mark red bí Z Z Z Z ibi ibi.
I saw the mark X as it was cancelled in front and at the back, red color.
ẹ̀yìn bí, ẹ̀yìn bí, Ẹ̀kọ́ tí mo ń sọ ẹ sílẹ̀ o.
Write it down.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹ jẹ́ á gbàdúrà ní òpin ọdún yìí.
Let's pray concerning the end of this year.
Káwọn kan má máa announce pé wọ́n ń wá àwọn ọ̀dọ́bìnrin, àwọn ọ̀dọ́bìnrin, ọ̀dọ́, ọ̀dọ́, ọ̀dọ́. Olúwa sọ eléyìí fún mi. Ẹ sọ fún àwọn ọmọ yín, ẹ̀yin tẹ́ ń lọ night club.
So that they will not be looking for female some girls,
Ẹ̀yin ọmọ yunifásitì
student universities that are female.
Tẹ́ ẹ máa gba school máa lọ sí night club.
That you go from school to nightclubs.
Àwọn tó ti ráyé gbé fẹ́ lo ẹ̀mí yín.
Those that are above the world, they want to use your life.
Wọ́n dẹ̀ sọ oyè àwọn ọmọ obìnrin tí wọ́n fẹ́ lò.
And they've determined the number of ladies, damsels, young ladies they want to use.
Ẹ̀yin ọ̀dọ́bìnrin tẹ́ jọmọ yunifásitì, tẹ́ jọmọ NYSC.
Ladies that you are in the university, that you are doing your NYSC.
Olúwa ní ẹ ṣọ́ra.
The Lord said, be careful.
Òpin ọdún yìí, wọ́n máa announce
Towards the end of this year, they will be announcing
missing, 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 missing.
that so so and so is missing, so so and so is missing.
Praise the Lord.
Hallelujah.
Ah, ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Mo rí pé àṣírí ẹnìkan máa tú.
I saw that the secret of someone will be exposed.
Olúwa ní ẹ̀jẹ̀ ló ẹ̀jẹ̀ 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 ló mú kí ẹ̀san ṣẹlẹ̀ sí.
And the Lord said it's because of blood that has brought the vengeance on him.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ọlọ́run sọ fún mi wípé ẹnìkan wà òun ti gbé sí ẹ ẹ ẹ ẹ ìtẹ́ ìdájọ́.
The Lord told me that that someone He has put the person on the throne of judgment.
Olókìkí leléyìí.
Very famous person.
Ẹ kàn rí lójijì
You notice suddenly
tí ìdájọ́ á kàn dún gbàm lórí ẹ̀.
that judgment will just explode over him.
Olúwa ní ẹni ẹ̀jẹ̀ náà leléyìí.
The Lord said, "He's a man that his hand is full of blood."
Olúwa ní ẹ̀jẹ̀ ti pọ̀ lọ́wọ́ ẹ̀.
His hand is full of blood.
Olúwa ní àwọn ẹ̀jẹ̀ àyànfẹ́ òun kí sí òun.
The blood of his beloved are crying to him.
Ẹ kọ́ lẹ́ o.
Write it down.
Ẹ kọ́ lẹ́ o.
Write it down.
Èyí tó jẹ mí lógún jù lẹ́yìn ọ̀dọ́bìnrin.
The one important to me are you young girls, ladies, damsels.
Mo ń bẹ̀ yẹn, má lọ party, ẹ má lọ club.
Stop going to parties. Stop going to clubs.
Gbogbo yín tẹ̀ ń lọ bá dé, ẹ mọ màálù tán ti lò.
Going to attend birthday parties. Don't know the cows that they sacrificed.
Ẹ mẹ́ni tó lógo láàrin yín tán fẹ́ lò.
You don't know who is glorious among you that they want to use.
Olúwa ní ẹ ṣọ́ra, ẹ̀yin ọ̀dọ́bìnrin.
The Lord say, ladies, young girls, damsel, be careful.
Ń tún máa sọ eléyìí, ń máa tún sọ, ń máa tún sọ, ń máa tún sọ, ń máa tún sọ.
I'll be repeating these. I'll be repeating these.
Ẹ̀yin olójú kòkòrò ọ̀dọ́.
You ladies that you are greedy, you have lasciviousness.
Ẹ̀yin tẹ́ ẹ ti ta ọkàn yín fún ayé.
You sold your heart to the devil.
Ẹ bá gbọ́ràn kẹ́ ẹ padà sí lọ́dọ̀ Ọlọ́run.
It's better you obey and you return to God.
Káwọn alágbára ayé má bàa lògo yín mọ́ ìgbà.
So that the powerful one of this world will not use your own glory with their own.
Ẹ ṣọ́ra o.
Be careful.
Ẹ ṣọ́ra gan.
Be careful. Very, very careful.
Mo rí olórin kan.
I saw a particular musician.
Wọ́n yìnbọn fún lórí stage.
He was shot on the stage.
Lókìkí lélẹ́yìí.
A very famous musician.
Ìbọn yẹn ń ṣèbọn lásán.
It was not ordinary gun.
Ó jẹ́ ohun tí Olúwa sọ fún mi.
That's what the Lord said.
Ó jẹ́ ohun tí Olúwa sọ fún mi.
That's what the Lord said.
Ó jẹ́ ohun tí Olúwa sọ fún mi o.
That's what the Lord said.
Nínú ọ̀sẹ̀ tí a lò kọjá yìí.
This week that we just finished,
Ẹ tọ́jú ilé yín lákòókò yìí.
Take care of your home this time around.
Ẹ jọ̀ọ́, kí oníkálukú máa gbàdúrà lákòókò yìí.
Let all of us be praying this time around.
Kóníkálukú máa gbàdúrà.
Let all of us be praying this time around.
Ẹ̀yin ènìyàn, àdúrà tí ń tutù.
Our prayer is getting weak, getting cold.
Ọkàn ẹ̀yin tẹ́ ẹ gbóná fún Kristi tí ń tutù.
Many of you that you are hot for Christ, you're getting cold.
Ẹ máa gbàdúrà.
Be praying, be praying. Let's be fervent in prayer.
Àwọn ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ o.
Incidents want to happen.
Ẹ máa gbàdúrà.
Let's be praying. Let's be prayerful. Let's be fervent in prayer.
Ìwọ tí ẹ máa gbàdúrà yìí, ó kápá ẹ̀.
If you are prayerful, it's enough to take charge of whatever wants to happen.
Máa pabidà fún mi.
Lord, transform evil for me.
Máa sọ ibi dire fún mi.
Turn evil to goodness for me.
Yí ojú ọjọ́ ibi padà sí rere.
Transform the countenance of the day of evil for me to good.
Ojú ọjọ́ ibi.
The countenance of the day that is full of evil.
Ìrìn àjò ibi.
That journey of evil.
Olúwa yí padà sí rere.
Lord, transform it to goodness for me.
Ah, ọ̀nà ibi.
That way of evil.
Lákòókò tèmi.
In my own time.
Sọ di ọ̀nà ire fún mi.
Turn it to a way of goodness for me.
Ẹ máa gbàdúrà o.
Let's be prayerful.
Àdúrà yìí kápá ẹ o.
This prayer is enough to take charge of all this.
Ó ní máa gbàdúrà ẹ̀mí bẹ́bẹ́nu rẹ̀ fún gbogbo àìní rẹ̀ nígbà gbogbo. Gbogbo ohun ayé yóò bá ayé kọjá, àdúrà wá títí máa gbàdúrà. Ẹ máa gbàdúrà lákòókò yìí.
Let's be prayerful this time around.
Ẹ máa gbàdúrà o.
Let's be prayerful.
Ọ̀pọ̀ fíìmù la rí.
A lot of films were shown.
Ẹ máa gbàdúrà o.
Let's be prayerful.
Ẹ máa gbàdúrà o.
Let's be prayerful.
Àlàáfíà ni fún yín.
Peace be unto you.
A fẹ́ gbàdúrà.
We want to pray.
Gbogbo ènìyàn dìde dúró.
Let's all be on our feet.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit,
Ré ibi kúrò lórí mi.
Remove every evil over my head.
Ká tó bẹ̀bẹ̀ fún agbára Ọlọ́run.
And we're going to beg for the power of God.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit, Authority of heaven, Remove every evil over my home.
Àṣẹ ọ̀run o. Ré ibi kúrò lórí ilé mi. Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ah. Ah! Èsì tara àdúrà.
Ṣàmín, Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Èmi ò ní ní kó fi tara gbàdúrà o.
I'm not going to ask you to pray with zeal.
Ẹ gbàdúrà yìí dáadáa.
Pray this prayer very well.
Gbogbo àwọn tó ń plan ibi, Ẹ̀mí Mímọ́ jẹ́ kó gba ìdájọ́.
Everyone planning evil, Holy Spirit, let them receive judgment.
Èmi ò ní ní kó fi tara gbàdúrà.
I will not ask you to pray with zeal.
Oníkálukú ló máa ro àìṣedéédé ara ẹ̀.
Everyone will carry his own consequences.
Gbogbo ẹni tó ń plan ibi fún mi, Ẹ̀mí Mímọ́ jẹ́ kó gba ìdájọ́.
Anyone planning evil for me, Holy Spirit, let them receive judgment.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ẹ gbà dáadáa. Ṣàmín, Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó yá, gbàdúrà.
You better pray.
Bájẹ̀ẹ́ bá ń fìtara gbàdúrà kọjá ìwọ tó lájẹ̀ẹ́.
If a witch can pray with zeal, with passion more than you, that you are not possessed, then it's left to you.
Ó kù sí ẹ lọ́wọ́.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.